Orin ọpẹ́ ló máa kọ. Orin ìyìn ló máa kọ. Báyé fẹ́, báyé kọ̀, orin ọpẹ́ ló máa kọ. Orin ọpẹ́ ló máa kọ. Orin ìyìn ló máa kọ. Báyé fẹ́, báyé kọ̀, orin ọpẹ́ ló máa kọ.
Lórí òkè yìí o.
Orin ọpẹ́ la ó máa kọ.
Lórí aya wa.
Orin ọpẹ́ la ó máa kọ.
Lórí ọkọ wa.
Orin ọpẹ́ la ó máa kọ.
Lórí iṣẹ́ wa.
Orin ọpẹ́ la ó máa kọ.
Lórí ọmọ wa o.
Orin ọpẹ́ la ó máa kọ.
Lórí ọ̀rẹ́ wa.
Orin ọpẹ́ la ó máa kọ.
Lórí olóore.
Orin ọpẹ́ la ó máa kọ.
Nínú ìjọ wa.
Orin ọpẹ́ la ó máa kọ.
Nínú ilé wa o.
Orin ọpẹ́ la ó máa kọ.
Nínú ẹbí wa.
Orin ọpẹ́ la ó máa kọ.
Nínú ìlú wa.
Orin ọpẹ́ la ó máa kọ.
Nínú ọdún yìí o.
Orin ọpẹ́ la ó máa kọ.
Ọdún tó ń bọ̀ ńkọ́?
Orin ọpẹ́ la ó máa kọ.
Ní January.
Orin ọpẹ́ la ó máa kọ.
Ní February.
Orin ọpẹ́ la ó máa kọ.
Ní March ńkọ́?
Orin ọpẹ́ la ó máa kọ.
April pẹ̀lú rẹ̀.
Orin ọpẹ́ la ó máa kọ.
Ní May ńkọ́ o?
Orin ọpẹ́ la ó máa kọ.
June ńkọ́?
Orin ọpẹ́ la ó máa kọ.
July ńkọ́?
Orin ọpẹ́ la ó máa kọ.
August ńkọ́?
Orin ọpẹ́ la ó máa kọ.
Ní September.
Orin ọpẹ́ la ó máa kọ.
October pẹ̀lú rẹ̀.
Orin ọpẹ́ la ó máa kọ.
Ní November.
Orin ọpẹ́ la ó máa kọ.
Ní December.
Orin ọpẹ́ la ó máa kọ.
Lọ́jọ́ gbogbo.
Orin ọpẹ́ la ó máa kọ.
Lóṣù gbogbo.
Orin